A kú déédé àsìkò yìí. Àkójọpọ̀ ìròyìn ọ̀sẹ̀ tòní la mú wá fún yín. Orúkọ tèmi ní Ọ̀mágbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ àìjẹunẹdàn. Ààrẹ Bọ́lá Tinubu ti fi àmì-ẹ̀yẹ Posthumous National Honour (CON) dá àwọn olóògbé Ogoni mẹ́rin lọ́lá. Àwọn ní Albert Bádéyí, Edward Kobani, Theophilus Orage àti Samuel Orage. Ààrẹ gbé ìgbésẹ̀ yìí níbi ó ti gba àlejò Ogoni Consultative Committee ní Ilé Agbára ìlú Àbújá, bí ó ti rọ àwọn ará ilẹ̀ Ogoni kí wọ́n fi ààyè gba ìlàjà (reconciliation) àti ìṣọ̀kan lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún tí ìpínyà ti wà, kí Ọlọ́run dẹlẹ̀ ire fún àwọn tí ó ti di olóògbé, kí iṣẹ́ àṣelẹ̀ wọn sì tẹ̀síwájú àti máa jẹ́ móríyá fún okun, ìṣọ̀kan àti àǹfààní ará ìlú. Ààrẹ Tinubu wá jẹ́jẹ̀ẹ́ wípé ìṣèjọba rẹ̀ yóò ṣe àtìlẹ́yìn fún àlàáfíà àti ìdàgbàsókè ọrọ̀-ajé ní ilẹ̀ Ogoni, bí ó ti fìdí ẹ̀ múlẹ̀ èròńgbà rẹ̀ àti padà sídìí iṣẹ́ pípèsè epo ní agbègbè. Ọjọ́ Ajé ní Igbákejì Ààrẹ Kashim Shettima balẹ̀ sí ìlú New York, orílẹ̀-èdè United States láti lọ́ọ́ ṣaṣojú Ààrẹ Bọ́lá Tinubu níbi ìpàdé àpérò 80th United Nations General Assembly UNGA tí yóò bẹ̀rẹ̀ ní ọjọ́ 22 oṣù kẹsàn-án títí di ọjọ́ 28 oṣù kẹsàn-án ọdún 2025. Níbi ìpàdé yìí ni Shettima ti ṣe àgbékalẹ̀ àtẹ̀jáde láti Nàìjíríà, ṣe ìkéde NDC lábẹ́ Àdéhùn Paris kí ó sì tún kópa nínú ọ̀pọ̀lọpọ̀ ìpàdé àti ayẹyẹ mìíràn títí kan Global Champions Roundtable. Mínísítà fún Ilẹ̀ Òkèèrè Ambassador Yusuf Tuggar, Mínísítà Agbèfọ́ba Mohammed Badaru Abubakar àti Mínísítà Ìmọ̀-ẹ̀rọ àti Sáyẹ́ǹsì wà lára àwọn tí wọ́n lọ pàdé Shettima ní Pápákọ̀ Òfurufú John F. Kennedy. Ọgbà ìwàtúnṣe NCOs ẹ̀ka ìpínlẹ̀ Kánò ti ní ẹlẹ́wọ̀n 78 68 ni ó ṣe àṣeyege nínú ìdánwò NECO ọdún 2025. Alūkkóró àjọ NCOs ní ìpínlẹ̀ CSC Musbau Lawan ni ó ṣe àfihàn èyí nínú àtẹ̀jáde ní ìpínlẹ̀ Kánò. Ó ní àṣeyọrí yìí wáyé lábẹ́ ètò ẹ̀kọ́ Centre for Inmate Continuity Education pẹ̀lú àtìlẹ́yìn ìjọba ìpínlẹ̀ Kánò. Ìgbésẹ̀ yìí wáyé lẹ́yìn àṣẹ ọ̀gá àgbà fún àjọ ìwàtúnṣe CGC Sylvester Ndidi Nwakuche tí ó rọ gbogbo àwọn adarí ọgbà ìwàtúnṣe jákèjádò orílẹ̀-èdè kí wọ́n rí i dájú wípé wọ́n fi ẹlẹ́wọ̀n sí ètò ẹ̀kọ́ àti ẹ̀kọ́ṣẹ́. Èròńgbà wọn ni láti ró wọn lágbára tí yóò ràn wọ́n lọ́wọ́ lẹ́yìn tí wọ́n bá darapọ̀ mọ́ wọn láwùjọ. Aṣòfin ìjọba àpapọ̀ àná Dókítà Usman Bugaje ti tako ààrẹ ìjẹta Olúṣẹ́gun Ọbásanjọ́ lórí bí ó ti ṣe sẹ́ wípé òun kò dá lábàá àti lo sáà kẹta, bí ó ti ní gbogbo ohun tí ó wà ní ìkáwọ́ ààrẹ ìjẹta yìí ló ṣe láti lè rí sáà kẹta gbà. Nígbà tí Ọbásanjọ́ ń sọ̀rọ̀ níbi ìjíròrò lórí ìjọba tiwantiwa tí Goodluck Jonathan Foundation ṣe àgbékalẹ̀ ní ìlú Ghana ni ó da awuyewuye àtọjọ́ pípẹ́ yìí nù wípé òun kì í ṣe ọ̀dẹ̀, bí òun bá fẹ́ sáà kẹta, òun mọ bí òun yóò ṣe ṣe é, kò sì sí ọmọ Nàìjíríà yálà tí ó ti kú tàbí tí ó ṣì wà láàyè tí ó lè sọ wípé òun pè é láti sọ èròńgbà sáà kẹta fún un. Ṣùgbọ́n nígbà tí ó fi ara hàn lórí ẹ̀rọ amóhùnmáwòrán Arise ní Bugaje tí ó jẹ́ ọmọ ilé ìgbìmọ̀ nígbà ìṣèjọba Ọbásanjọ́ tẹnumọ́ wípé gbogbo àwọn aṣòfin ìgbà náà ni wọ́n mọ̀ nípa ìpòǹgbẹ fún sáà kẹta Ọbásanjọ́. Ó ní gbogbo àwíjàre Ọbásanjọ́ kò fẹsẹ̀ múlẹ̀ nítorí àwọn ikọ̀ọ rẹ̀ dúnkookò mọ́ ọ̀pọ̀ aṣòfin ní ìgbà náà. Ọ̀gá àgbà fún àjọ NDLEA Brigadier General Mohammed Buba Marwa ti ké sí àwọn òbí kí wọ́n gbé ìgbésẹ̀ lórí àti dènà àṣìlò egbòogi olóró láàárín àwọn ọmọ wọn pẹ̀lú ríra ẹ̀rọ tí wọ́n fi ń ṣe àyẹ̀wò egbòogi olóró sílé (drug test kits). Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Marwa, ó ní ó dára láti tètè ṣàyẹ̀wò kí wọ́n lè ríbi pẹ̀ka ìrókò kí ó tó bẹ̀rẹ̀ sí gbẹ́bọ ńlá. Níbi ìdíje eré ìdárayá tí ẹgbẹ́ àwọn ìyàwó òṣìṣẹ́ ọlọ́pàá DEPOWA ṣe àgbékalẹ̀ fún ti ọdún 2025 ní ìlú Àbújá ní Marwa ti ní àṣìlò egbòogi olóró ti dènà ọjọ́ ọ̀la rere fún ọ̀pọ̀ àwọn ọ̀dọ́. Ó wáá ṣe ìkìlọ̀ kí àwọn ọ̀dọ́ yẹra pátápátá kúrò nínú egbòogi olóró nítorí á máa ba ọjọ́ ọ̀la rere jẹ́.
Ìgbìmọ̀ MPC láti Ilé-Ìfowópamọ́ Àgbà CBN ti ṣe àdínkù owó orí orílẹ̀-èdè sí ìdá 27 nínú ọgọ́rùn-ún 27% fún ìgbà àkọ́kọ́ nínú ọdún 2025. Gómìnà CBN Ọláyẹmí Cardoso ni ó ṣe àfihàn yìí níbi ìpàdé pẹ̀lú àwọn akọ̀ròyìn lẹ́yìn ìpàdé 302nd MPC tí ó wáyé ní ìlú Àbújá. Cardoso fìdí ẹ̀ múlẹ̀ wípé ìgbésẹ̀ yìí wáyé látàrí ọ̀wọ́ngógó tó ti ń wálẹ̀ láti fi ṣe àtìlẹ́yìn fún ọrọ̀ ajé orílẹ̀-èdè. Sẹ́nẹ́tọ̀ tó ń ṣaṣojú gbùngbùn Kogi Natasha Akpoti-Uduaghan ti gba òmìnira àti wọ ọ́fíìsì rẹ̀ ní ilé ìgbìmọ̀ àgbà. Pípadàbọ̀ rẹ̀ wáyé lẹ́yìn tí àwọn ẹ̀ṣọ́ ilé ìgbìmọ̀ ṣí ọ́fíìsì rẹ̀ tí wọ́n fi yọ gbogbo ìdè tí wọ́n lẹ̀ mọ́ ẹnu ilẹ̀kùn. Lẹ́yìn èyí ni Natasha kọ wípé ìyàlẹ́nu ńlá ni fún ìrúbọ tí ó wáyé láti oṣù 6 sẹ́yìn pẹ̀lú bí wọ́n ti ní kí ó lọ rọ́ọ̀kùn nílé lọ́nà àìtọ́ kí wọ́n tó pè é padà. Ju gbogbo rẹ̀ lọ, àwọn borí ìṣòro. Ó ní òun dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba, òun sì fi ìmoore hàn sí àwọn ará gbùngbùn Kogi àti ọmọ Nàìjíríà lápapọ̀. Ó wáá dúpẹ́ gidigidi lọ́wọ́ ọkọ rẹ̀ fún àdúrótì rẹ̀ bí ó ti ní òun gbà á ládùúrà kí gbogbo ọkùnrin lè máa ṣe àtìlẹ́yìn fún aya wọn. Natasha ní ó dára láti jà fún ohun tí ó tọ́, kò yẹ kí ènìyàn máa dọwọ́ bo ìdájọ́ èké, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní gbogbo wa. Senator Akpabio kò kọjá ipò senator bí ó ti tẹnu mọ́ ọn wípé òun ò lẹ́nìkan bẹ́ẹ̀. Ẹgbẹ́ ajìjàǹgbara fún ilẹ̀ Biafra IPOB ti ṣe ìkìlọ̀ fún Ààrẹ Bọ́lá Tinubu àti àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS wípé bí ohunkóhun bá ṣẹlẹ̀ sí adarí wọn Nnamdi Kanu tàbí bí àìlera rẹ̀ bá burú jù báyìí lọ tí wọn kò sì rí nǹkan ṣe sí i nínú àhámọ́, rògbòdìyàn tí wọn kò rí rí ni ó máa bẹ́ sílẹ̀. Agbẹnusọ IPOB Emma Powerful ni ó sọ fún ìjọba Nàìjíríà wípé Kanu kò ṣeé díyelé, fún ìdí èyí wọ́n gbọ́dọ̀ bójútó àìlera rẹ̀. Nínú àtẹ̀jáde ní IPOB ti ṣe ìkìlọ̀ wípé ìrírí á máa kọ́ni ní ẹ̀kọ́ tó ṣòro. Kí wọ́n fi Ogun Àgbáyé Àkọ́kọ́ ti ọdún 1914 ṣe àríkọ́gbọ́n. Kí wọ́n yọ̀ǹda Kanu láì sí gbèdéke tàbí ìdádúró mọ́ nítorí ìlera àti ààbò rẹ̀ kò ṣeé dúnàádúrà. Olùdíje du ipò ààrẹ láti ẹgbẹ́ òṣèlú PDP níbi ìdìbò ọdún 2023 Atiku Abubakar ti ṣe ẹ̀sùn wípé iléeṣẹ́ ààrẹ ti ń gba àwọn kan tí wọn kò ṣe àfihàn ojú wọn (faceless mercenaries) láti máa bá wọn ṣe àgbélẹ̀rọ irọ́ nípa rẹ̀. Nínú àtẹ̀jáde láti ọwọ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ Paul Ibe ní Atiku ti ní ẹnìkan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Kọ́lá Johnson ni ó ti ń fi àtẹ̀jíṣẹ́ lédè lórúkọ rẹ̀. Àtẹ̀jíṣẹ́ yìí ṣàlàyé wípé Àtíkù kò fi ìgbà kankan rán Kọ́lá Johnson níṣẹ́ gẹ́gẹ́ bí amúgbálẹ́gbẹ̀ẹ́ tàbí alábàáṣiṣẹ́pọ̀. Wọ́n ní ìwádìí àwọn tọ́ka sí iléeṣẹ́ ààrẹ wípé pẹ̀lú ìpòǹgbẹ àti lé ẹgbẹ́ alátakò sẹ́gbẹ̀ẹ́ ni wọ́n fi gba mercenaries láti máa bá wọn ṣe àgbékalẹ̀ ìròyìn èké àti àtẹ̀jáde iṣẹ́ tí wọn kò rán wọn. Lára àtẹ̀jáde ọ̀hún ni èyí tí wọ́n ṣe ẹ̀sùn wípé ìṣèjọba Àtíkù yóò kún fún ẹ̀yà kan ṣoṣo. Wọ́n ní èyí jẹ́ ara ìgbésẹ̀ láti fi tàbùkù Àtíkù lọ́dọ̀ àwọn oníròyìn. Wọ́n wá fìdí ẹ̀ múlẹ̀ wípé ọwọ́ Paul Ibe nìkan ni ojúlówó ìròyìn nípa Àtíkù ti ń jáde, kí àwọn oníròyìn tàbí iléeṣẹ́ ìròyìn ṣọ́ra kí wọ́n ṣe ìwádìí kí wọ́n tóó ṣe àfihàn ìròyìn. Ìjọba ìpínlẹ̀ Èkó ti wó àwọn ilé tí ó léwu ní Trade Fair agbègbè Ọjọ́ọ̀ pẹ̀lú èròńgbà àti pa òfin mọ́. Amúgbálẹ́gbẹ̀ẹ́ Gómìnà Babájídé Sanwó-Olú Jubril Gawat ni ó fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ X bí ó ti ní gbogbo ilé tí wọ́n kọ́ láì gba ìbuwọ́lù, èyí tí ó ní àbàwọ́n àti èyí tí wọ́n kọ́ sí ẹ̀bá ọ̀nà àti kòtò ìdaminù, gbogbo rẹ̀ ni ìjọba pa láṣẹ kí wọ́n wó nítorí ìjọba kò lè lajú sílẹ̀ máa wò kí wọ́n dí àwọn ohun amáyédẹrùn tàbí fi ẹ̀mí ará ìlú wewu. Ìgbésẹ̀ yìí wáyé pẹ̀lú àjọṣepọ̀ Ministry of Physical Planning, Lagos State Building Control Agency àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bí búlúdósà ṣe ń wó àwọn ilé tí wọ́n ti sàmì sí yìí palẹ̀ ni àwọn oníṣòwò àti oníṣọ́ọ̀bù ń kérora lórí ipa tí èyí yóò ní lára okoòwò wọn.
Àwọn adarí ẹgbẹ́ ìdàpọ̀ ti ń béèrè kí àwọn ọmọ ẹgbẹ́ wọn kọ̀wé fipò sílẹ̀ kúrò nínú ẹgbẹ́ tí wọ́n wà kí wọ́n darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú African Democratic Congress (ADC) pátápátá. Akọ̀wé ẹgbẹ́ ADC Bọ́lájí Abdullahi ni ó sọ èyí ní ìlú Àbújá lẹ́yìn ìpàdé abẹ́nú caucus meeting tí ó wáyé láàárín àwọn àgbààgbà ẹgbẹ́. Láti ìgbà tí wọ́n ti ṣe àfihàn ADC ní ọjọ́ 2 oṣù keje gẹ́gẹ́ bí ẹgbẹ́ ìdàpọ̀ láti fi tako Ààrẹ Bọ́lá Tinubu níbi ìdìbò gbogboògbò ọdún 2027, díẹ̀ lára àwọn ẹgbẹ́ alátakò ni ó darapọ̀ mọ́ wọn, ṣùgbọ́n ọ̀pọ̀ nínú wọn ni kò tíì kọ̀wé fi ipò sílẹ̀ kúrò ní ẹgbẹ́ tí wọ́n wà. Lára wọn ni olùdíje du ipò ààrẹ níbi ìdìbò ọdún 2023 láti ẹgbẹ́ òṣèlú Labour, Peter Obi. Bákan náà ni Abdullahi ṣàlàyé wípé gbogbo awuyewuye tó ní í ṣe pẹ̀lú ẹgbẹ́ ADC ni àwọn ti yanjú, àti wípé gbogbo àwọn tí wọ́n ń pòǹgbẹ àti díje du ipò ààrẹ ni wọ́n ti jọ pa ohùn pọ̀ láti ṣe àtìlẹ́yìn fún ẹní bá jáwé olúborí níbi ìdìbò abẹ́lé. Ó fi kún un wípé láìpẹ́ ìgbìmọ̀ òṣìṣẹ́ yóò yọ̀ǹda ètò àti ọjọ́ tí wọ́n ti yà sílẹ̀ fún ìdìbò abẹ́lé ní ìpínlẹ̀ Ọ̀ṣun àti Èkìtì. Ẹgbẹ́ olórin ní Nàìjíríà PMAN àti ẹgbẹ́ àwọn òṣèré onítíátà AGN ti fi ọ̀rọ̀ ìdùnnú ránṣẹ́ sí akọni olórin Sunday Adégẹyè tí gbogbo ènìyàn mọ̀ sí King Sunny Adé (KSA) bí ó ti pé ọdún 89 79. Níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò ọ̀tọ̀ọ̀tọ̀ ni adarí ẹgbẹ́ méjèèjì ti ṣe àpọ́nlé olórin jùjú àti ìgbìyànjú rẹ̀ sí ẹ̀ka orin ní Áfíríkà. Wọ́n ṣe KSA ní àpèjúwe aṣojú tí ìgbà rẹ̀ kò lè lọ láti ìran dé ìran, ó jẹ́ ìtàn mánigbàgbé fún ìran tó ń bọ̀ láti fi ṣe àwòkọ́ṣe. Wọ́n wáá rọ àwọn olórin Nàìjíríà, pàápàá jù lọ àwọn tó ṣẹ̀ṣẹ̀ ń jí wéré, kí wọ́n fi àṣeyọrí KSA ṣe móríyá. Ìwádìí sọ ọ́ di mímọ̀ wípé Adégẹyè tí wọ́n bí ní ọjọ́ 22 oṣù kẹsàn-án ọdún 1946 jẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ Ondo. Òun ni wọ́n rí gẹ́gẹ́ bí ará Áfíríkà àkọ́kọ́ láti kọ pop music sí ìgbáládùn gbogbo àgbáyé, bí wọ́n ti ń pè é ní ọ̀kan lára àwọn tí orin rẹ̀ gbayì jùlọ lágbàáyé. Lára àwọn àṣeyọrí rẹ̀ ni àwo orin Synco System tí ó gbé jáde ní ọdún 1980. Orin yìí ni ó fún un ní àǹfààní àti tọ́ka rẹ̀ gẹ́gẹ́ bí ẹni àmì-ẹ̀yẹ Grammy tí ó fi di ẹni àkọ́kọ́ láti Nàìjíríà tí wọ́n fà kalẹ̀ fún àmì-ẹ̀yẹ Grammy. Àkójọpọ̀ ìròyìn ọ̀sẹ̀ tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ọjọ́ Ajé Monde fún àkọ́tún ìròyìn. Kí a tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.